Akọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà. Ẹ má fi ìyà jẹ obìnrin lénìí o, ẹ má fi ìyà jẹ obìnrin lónìí o. Ẹ ń bá fi ìyà jẹ obìnrin, ntójú ẹ bá kò ń bẹ̀ tọ́.
Ṣẹlẹ̀ nílé ayé, ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀ káàkiri.
Ẹ lọ sí ààrẹ ní 24 times.
Yóò yí gbẹ̀sán ayé gbà.
Ọmọ ọlá Popsi Biggie, ọkù náwó.
Aráyé, ẹ má
Ara rẹ ni ó gbé bẹ̀. Ọ̀kàrẹ̀ okú àìfọwọ́mẹ́wẹ̀ wá jẹun.
Ṣẹlẹ̀ sẹ́.
Okú bẹnu dùn.
Àdúrà làgbà, ẹ bá wa ṣe.
Ọjọ́ alẹ́ rẹ̀ ọ̀dà òní dáa bóní ṣe dáa tó. Popsi Biggie, ọ̀la rẹ̀ yóò dáa jù bẹ́ẹ̀ lọ o. Popsi Biggie nìyẹn, ó ní president Kọ́lá Olóòtú fans club káàkiri àgbáláyé. Obìnrin kan ló forí ṣe lọ́fọ̀rùn ṣe fọ́kọ ẹ̀, kàkà kọ́kọ́ rẹ̀ mọ iye ẹ̀.
Ẹ̀dá aráyé, ẹ máa ṣe pẹ̀lẹ́ o.
Ńgbọ̀ bá wọn ọmọ onísítàì pàdé níta, níyàwó rẹ̀ ọ̀bá jẹ́ nǹkan kan lójú ẹ̀ mọ́.
Kò máa níṣẹ́. Àdúrà làgbà, ẹ bá wa ṣàmì o.
Obìnrin yìí nínú ọdún 365 days tí ń bẹ nínú ọdún, tipátipá nífi máa jẹúnjẹ 50 days complete. Ààwẹ̀ ni ọgbàwẹ̀ gbàwẹ̀ òrù tán, ọgbàwẹ̀ gbàwẹ̀ òrù kéégún.
Yóò yí gbẹ̀sán ayé gbà pẹ̀lẹ́ o.
Ńgbà ó dé stage kan,
Aráyé, ẹ máa ṣe pẹ̀lẹ́ o.
bàbá orí òkè bí léèrè wípé ìwọ obìnrin ìkìlọ̀ ń wà.
Ṣẹlẹ̀ sẹ́bí wa, àdúrà làgbà.
Bá a bá ní káwọn oníbìísí kí wọ́n, àwọn tí wọ́n ń wọ́ ọmọ kí wọ́n jáde, ò ní jáde.
Ẹ bá wa ṣe.
Bá a bá láwọn tí ń wáṣẹ́ jáde, ìwọ yìí jáde. Ọwọ́ ní bàbá, ọ̀rọ̀ ara mi kí mò ń bá wa o, ọ̀rọ̀ ọkọ mi mò ń bá wa. Máa gbọ́ o, ìwọ tó ọmọ yìí obìnrin ńjọ́ bá padà lẹ́yìn rẹ, ìwọ náà ọ mọ̀ pé èèyàn padà lẹ́yìn rẹ. Ọlọ́rọ̀ ọkọ òun lòun bá wà, ó ní kọ́kọ́ òun ọ̀ta kójó kó lù ú kọ́ yọ. Ẹ bàbá yẹn wá ní Ọlọ́run o, nígbà tí sùn ìyọ̀bá jiná, Ọlọ́run mọ́jọ́kọ rẹ̀ ọgbàgbé rẹ̀ ọ̀làmì o. Ó gbé òróró kan, bàbá orí òkè ó wọlé, ó lọ gbòróró fọmọbìnrin yìí.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀ ní.
Ó gbòróró lé lọ́wọ́. Ó ní tí ó ní láti ṣe ni wípé kọ́mọ́, ó ní kó dín àwẹ̀ rẹ̀ kù, kó sọ àwẹ̀ rẹ̀ di Monday Monday. Compulsory ni o, àwẹ̀ funfun báláwo every Monday.
Ló ń ṣẹlẹ̀ Ayé. Ìṣẹ̀lẹ̀ ńlá nígbà gbogbo.
Tó bá ti gbà àwẹ̀
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀ ní.
ní Sunday, látàlẹ́ Sunday, tó bá ti jẹ ní 6 ní Sunday, kò gbọ́dọ̀ fẹ́nu bomi mọ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ó tún di 6 ọjọ́ Monday kó tó jẹun.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀ nígbà gbogbo. Ìṣẹ̀lẹ̀ ńlá
Ó ní nítorí láti ṣe ni wípé
ló ń ṣẹlẹ̀ ní.
ṣé ọkọ rẹ̀ tí ọba fẹ́ gbàdúrà fọ́kọ ẹ̀, sọ́kọ rẹ̀ ó gbà?
Ṣẹlẹ̀ nígbà gbogbo.
Ó ní why not? Ọkọ òun ó fẹ́ràn òun.
Ló ń ṣẹlẹ̀ ní.
Bá gbòòrò lé lọ́wọ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀.
Wọ́n ní bọ́kọ ẹ̀ bá ti wẹ̀ tán,
Dúníyàn yìí gbẹ̀san.
kó mú òróró yẹn kó ta sọ́kọ ẹ̀ lórí, kó bless ọkọ ẹ̀, kó ṣàdúrà sí gbogbo ohun tó bá ń fẹ́.
Aráyé, ẹ máa ṣe pẹ̀lẹ́ o.
Ọ̀sẹ̀ àkọ́kọ́, ọ̀sẹ̀ kejì.
Bá burúkú kò máa ní ṣẹlẹ̀ sẹ́bí wa.
Nígbà ó dọ̀sẹ̀ kẹta, ilẹ̀kùn sí gbagada gbàmù. Ẹ mọ bíi kí ìbọn oró. Gbogbo ohun tí ń wá láti bí 20 ọdún, ọ̀sẹ̀ kẹta ilẹ̀kùn ẹ̀ sí.
Ilé ayé ìṣẹ̀lẹ̀
Ọkọ ẹ̀ gba contract kan, kò gbarú ẹ̀ rí.
Káàkiri.
Ìgbẹ̀san.
Nígbà wọ́n fẹ́ gbé contract ọ̀hún fún wọn ní contract eléyìí, béèyàn bá lówó kò lè gbá o.
Ṣe pẹ̀lẹ́ o.
Kọ́kọ́kọ́ lọ bá wọn báǹkì sọ̀rọ̀ bó ṣe lè rówó báǹkì yá. Ó pe bank manager ẹ̀, ó sì gbéwèé yìí lọ síwájú bank manager. Bank manager ní kó gbéwèé yẹn lẹ̀, àwọn ó ṣe meeting jọ Friday, tó bá di lọ́jọ́ Monday kó máa bọ̀.
Ṣẹlẹ̀ nígbà.
Àbọ̀ tó ń bá gbà bọ̀ láti regional office, láti head office,
Ṣẹlẹ̀ nílẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá káàkiri.
wípé òun ó ṣàlàyé fún ẹ, ṣùgbọ́n ẹ ní collateral security, ẹ ní nǹkan kan tẹ́ ẹ fi dúró.
Ayé gba pẹ̀lẹ́ o.
Ó ní ẹ jẹ́ káwọn fi gbogbo ẹ̀ wájú Ọlọ́run.
Pẹ̀lẹ́ o. Ìjà
Ọkùnrin yìí ọba délé, ó sọ fún ìyàwó ẹ̀.
Lẹ́sẹ̀ bí àdúrà
Ìyàwó ẹ̀ ní, "Daddy, wọ́n ti fún yín lówó yẹn.
Wá ṣàmì o.
Ẹ ti gbowó yẹn in Jesus' name."
Àdúrà làgbà, ẹ bá wa ṣàmì.
Òun ti gbowó yẹn in Jesus' name.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ nílé ayé.
Tọ́. Ó ní ẹjẹ́ ń bless yín ká ẹ tó lọ yọjú sí wọn láàárọ̀ Monday.
Ṣẹlẹ̀ ní
Ìyàwó ẹ̀ tún kónú àwẹ̀ bíríbírí.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀.
Ọkọ tún lọ wẹ̀, ó tún dé, ó tún tàróró sí ọkọ ẹ̀ lórí, ó tún gbà lórí mú, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà.
Ṣẹlẹ̀ ká.
Lórúkọ Jésù, lórúkọ Jésù.
Dúníyàn yìí.
Ní òwò ọmọlúàbí ni o. Ọkọ ẹ̀ wà òhò, òun wà ní òhò. Ẹ máa dúrà kan tí èèyàn máa gbà tí gbogbo èèyàn gbàgbé pé nǹkan kan wà lábẹ́ òun.
Máa ṣe pẹ̀lẹ́ o.
Wọ́n gbàdúrà yẹn fún bíi 15 minutes.
Kò máa ní ṣẹlẹ̀.
"Daddy wa, ẹ má jẹ nǹkan kan o."
Àdúrà ẹ bá wa ṣàmì o.
Ó yẹ mọ́ lọ bẹ̀ straight. Ó dé báǹkì.
Àdúrà làgbà, ẹ bá wa.
Bó ṣe débẹ̀, ntọ́jẹ́ bànújẹ́ rẹ̀, wọ́n ní mọ́níjà lọ jáde, wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde lọ ibì kan ní ìsìn. Báyìí dorí kodò pé wọ́n láti jẹ́ pé kìnìún yẹn ò bá mu. Lọ́ba pè é lórí aago, ẹ̀sìnkìsà, ẹ̀yin lẹ́ni ń wá lónìí, mo ti dé. Ó ní mo sáré ní meeting kan ní a fẹ́ gba account kan, account yẹn dẹ̀ heavy, ṣùgbọ́n mo ti rán àyàn sí yín lẹ̀ lọ́fíìsì, ẹ lọ bá accountant ẹni mo ní document ọwọ́ ẹ̀. Ọba yọjú sí accountant, accountant bá ní congratulations.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀ nígbà gbogbo. Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ó gbé lẹ́tà lé lọ́wọ́ pé báǹkì ti approve. Ẹni tí ò ní nǹkan kan, tí ò ní kọ́bọ̀, wọ́n ní wọ́n yà ní 400 million tí ó fi execute. Kí lòun ó fi dúró? Wọ́n ní contract náà ni ó fi dúró. Àṣẹgbàrà tóun lọ ni wọ́n ti bẹ́ẹ̀ nìkan discuss. Ọ̀gá pátápátá ní ọbẹ̀ nìyẹn. Eré ni àwàdà ni, eré ni àwàdà ni. Contract bẹ̀rẹ̀, wọ́n rọ́ owó s'account Jagunlabi.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ní tíjọba sì fẹ́ rí àwọn tí wọ́n gbéṣẹ́ fún ni kí wọ́n rí seriousness ẹ̀.
Ìṣẹ̀lẹ̀
Wọ́n monitor, wọ́n sì rí pé eléyìí mọ̀ serious lóòótọ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń lé ayé.
Ń tà wí pẹ́ Ó di jàgún jàgún jàgún.
Ṣẹlẹ̀ ká.
Alert ń wọlé lọ́tún lọ́sì.
Dúníyàn yìí.
Lórí ntọ́kọ́kọ́ wọlé alákọ̀ọ́kọ́ kọ́kọ́ yọwọ́ báńkì náà, lówó kúnlẹ̀ jábújábú. Owó tún ní ìpìtìmúnú account tí wọ́n ó tún san fún yìí tíjọba tún jẹ́ yìí.
Máa ṣe pẹ̀lẹ́ o.
Ah, ọba sọ fún ìyàwó ẹ̀,
Burúkú kò máa ní ṣẹlẹ̀.
òun ò lè disappoint yín láyé.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Mummy àdúrà, màmá àdúrà, ìyá rẹ̀, ìyàwó rẹ̀ ní ń pè báwọn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Mi ò mọ̀ pé ẹ̀yin Kírísítẹ́nì ẹ̀ máa pọ́n ìyàwó yín lé. Màmá àdúrà, mi ì lè disappoint ẹ̀ láéláé.
Nílé ayé.
Àlọ́ kọ́kọ́ ra mọ́tò tuntun tí ó kọ́kọ́ rà láyé rẹ̀, ìyàwó ẹ̀ ló gbé fún. Mummy, ẹ̀yìn ẹ̀ máa lo mọ́tò èyí ò ní sórí òkè ló wọ́n mọ̀ gbé lọ ní àbíbo. Ẹ dákun, ẹ máa gun mọ́tò tiyín ọjà Ẹ sá fòun lẹ̀, ẹ fòun lẹ̀, ẹjọ́ òun fẹ́ sọ̀rọ̀ orí òkè.
Ẹ máa ṣe pẹ̀lẹ́ o.
Níbo lọ̀rọ̀ já sí? Bó o ní mọ̀gánà ṣe yí? Ọ̀sẹ̀ tí ń bọ̀ là á pàdé lórí ẹ̀. Bó o ní mọ̀gánà ọkùnrin yìí ṣe yí ayé ọmọ ayé èèyàn ọmọ èèyàn? Ẹ ní jẹ àfúnjẹ, ayé ò ní fún yín láfúnjẹ jẹ o. Ẹ ní ẹ àwọn oògùn burúkú kan ń bẹ tí wọ́n ń pè ní àfúnjẹ.
Ilé ayé.
Tí wọ́n bá fún yàn jẹ láyé bóńtọ̀hún, tíyà ẹ̀ bá lájẹ́ tí ń fò lókè, bẹ́ẹ̀ bó bá rẹrù ọrùn ọ̀wọ́.
Ayé gbà.
Mọ̀gánà yí ilé dàrú. Ẹjẹ́ agbọ́kéde àti ìpolówó ọjà.
Ẹ̀dá aráyé, ẹ máa ṣe pẹ̀lẹ́ o. Ìjà.
A tún ti gbede o. Ẹ wá bá wa ra o. Tí Pọ́ǹpì ló gbede o. Ẹ wá bá wa ra o.
Àní àní ò sí bẹ́ẹ̀. Ó ti fojú hàn gbangba-gbangba wípé tí Pọ́ǹpì Concept lónílẹ̀ ìfọkànbalẹ̀. Àwa nìkan la ń talẹ̀ tán fáwọn èèyàn búlọ́ọ̀kù, fáwọn èèyàn símẹ́ǹtì kílé kíkọ́ ò lè yá. Gbogbo èèyàn ló ń jẹ́rìí sí tí wọ́n ń kan sára sí wa. Ọlọ́run ló falùbáríkà sí fáwa nílé iṣẹ́ tí Pọ́ǹpì Concept. Wọ́n kì í pẹni tó kọ́lé ní house lord, landlord ni o. Torí pẹ́ni tó ralẹ̀ ló ń kọ́lé. Ọdún yìí ò gbọ́dọ̀ yẹ. Ìwọ náà máa di landlord. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n ni kò gbé o. Ilẹ̀ tí Pọ́ǹpì plọ̀tì kan ní Mọ́níyà phase 1. Ètò wà lájì àtẹlẹ́ ètò wà lágùn, ₦900,000 péré ni. Tí Mọ́níyà phase 2 ní ₦1 million péré. Ẹ tètè máa bọ̀ báyìí lọ́fíìsì tí Pọ́ǹpì tó wà nọ́mbà 12 Arẹ́tẹ̀dù Street, Àrẹ Avenue, New Bodijà, Ìbàdàn. Telephone 09152222205.
Àti Kórede, àti múrewa, àmúrewa ṣe máa ṣe nìyẹn tí Pọ́ǹpì ló ṣe bẹ́ẹ̀.
Tí Pọ́ǹpì Concept, developer that cares.
Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí.
Unique Fertility, Ọlọ́run dáhùn gbogbo fún ìlú àwa ẹ̀dá. Unique Fertility dé, wọ́n ti kó wọ̀lú látòkè òkun. Àwọn èròjà tó ń mú àlàáfíà bá àgọ́ ara, tó mára bọ̀ sípò, mára jí pépé. Unique Fertility, tọkùnrin wà, tóbìnrin wà, ó wà lóníwóró capsule àtolómi. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ òkè òkun ni wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Àjọ NAFDAC lù lóǹtẹ̀, FDA lamẹ́ríkà fọwọ́ sí i. Ọ̀pọ̀ àwọn tó ti lo Unique Fertility lọ́rọ̀ wọn ti já sọ́pẹ́, tí wọ́n ti kí wọn kú oríire. Unique Fertility wà ní Fortune Plaza, New Garage, Akala Express Road, along Elebu, ládojúkọ Zanat Filling Station, Ìbàdàn. Fún àlàyé tó kún kẹ́kẹ́, 08067153744 tàbí 09033556970. Instagram @UniqueFertilityCEOO àti Unique Fertility. Kàn sí Unique Fertility lórí www.uniqueworldhealth.com.
Ìyá àbúrò kú ewu.
Unique Fertility, lò ó wá sí rẹ́rìn ayọ̀ nígbẹ̀yìn.
Kò máa ní ṣẹlẹ̀ sẹ́bí wa.